Àṣà Olú ooo, Àṣà Olú, Olúwa ní fẹ́mi, mi ò pẹ́ fúkú, bẹ́ẹ̀ ni mi ò pẹ́ farun rárá. Ó yá, tẹ́tí bẹ́ẹ̀ lẹ̀ jẹ́ kó máa gbọ́n ẹnu mi. Ṣebí ọdọọdún là ń rorógbó, ọdọọdún là ń rẹ̀ òòṣà, ṣebí ọdọọdún là ń rọ́mọ òbí lórí àtẹ. Máa gbóhùn lẹ́nu mi ò jàre. Eléèlé ní August 4, 2022, òtúmọ́dún ọjọ́ ìbí yìí jẹ́ láyé. Ìwọ lọmọ káàárọ̀ ojíire, ṣebí ìwọ lọmọ alágbogbo àjílù gbẹngbẹng, ọmọ tó rọbọtọ bí ọká, ọmọ tọkùnrin kò lọ́gàn tó bú sẹ́kún oníbẹ̀lẹ̀ yìí ò jáyẹ ẹni, ṣebí yóò jalè ẹni. Olúwa ní ìfẹ́ mi, ọmọ pupa náà bò tó so yòyò ọlọ́mọrí ẹ̀ṣẹ̀lẹ̀ láàrọ̀ jẹ. Máa gbóhùn lẹ́nu mi ò jàre. Tó bá níta ló ní máa kí ọ, ta ló ní máa gẹ̀ ọ́ fọ́dọ̀ ọjọ́ bíi tọjọ́ tòní? Ṣebí ọ̀rẹ́kùnrin Blessing náà ní, aka Baba Fọyánmu Comedy, ló ń kí ọ fọ́dọ̀ ọjọ́ bíi tọjọ́ tòní. Ìyá rẹ̀ Oríyọmí, ó ní kí n máa kí ọ, kí n máa gẹ̀ ọ́. Ó ní òun ní fojú sunkún rẹ̀ láṣẹ tọlọ́run ọba. Ó ní ọmọ aráyé ò ní fẹ́ gbà fún ọ náà jẹ. Máa gbóhùn lẹ́nu mi ò jàre. Àwọn àbúrò rẹ̀, ẹ̀gbọ́n rẹ̀, wọ́n ní kí n máa kí ọ, kí n máa gẹ̀ ọ́. Ó yá, tẹ́tí bẹ́ẹ̀ lẹ̀ jẹ́, mo fẹ́ kí ọ lọ sílùú ìyá àti bàbá tó gbé bí ọlọ́mọ lọ́nà Ìláwẹ̀ Èkìtì. Ṣé bí ìwọ ni ìwọ lọmọ olókè lóye àgbẹ̀kòkè? Ṣé bí ìwọ ni ìwọ lọmọ olókè lóye kárùn jẹ àfẹ́ sísun? Máa gbóhùn lẹ́nu mi ò jàre. Ṣé bí ìwọ lọmọ olókè lóye kárùn jẹ àfẹ́ ajá ògún? Máa gbóhùn lẹ́nu mi ò jàre. Ṣé bí ìwọ lọmọ olókè lóye kẹ́ẹ̀jà sán? Máa gbóhùn lẹ́nu mi ò jàre. Mo fẹ́ kí ọ lọ ságbolé ìyá tó gbé bí ọlọ́mọ lọ́nà Ìláwẹ̀ Èkìtì. Ṣé bí ìwọ lọmọ aláyẹ̀ rẹ, ọmọ aláyẹ̀ rẹ, àjòjì kò wẹsẹ̀, àjòjì kò bá wẹsẹ̀ níbẹ̀ àdùn ẹbọn àgàn kò bá débi omi aláyẹ̀ rẹ, kò bá mọmi aláyẹ̀ rẹ, ó di dandan kó bí tó méje. Máa gbóhùn lẹ́nu mi ò jàre. Ṣé bí ìwọ ni ìwọ lọmọ onídọ̀fí òróró bílẹ̀? Ṣé bí ìwọ lọmọ onídọ̀fí àjábòye dé àrètàn náà pakómi ìdọ̀fín rèmí àtànàtànà amútọ̀pádàfìrí? Àṣà Olú, Olúwa ní ìfẹ́ mi. Happy birthday to you oh. Ìgbà ọdún, ọdún kan ní, ọdún kan ní.